Alaikum wa rahmatulahi wa barakatu. Wa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko, ní àjò, ní gbogbo ilẹ̀ ibi tí ẹ bá ti ń gbọ́ wa lásìkò yìí. Alhaji Pasuma Alabi ni a gbé wá sórí ètò wa ní èní kí wọ́n ṣe lecture fún wa ní ráńpẹ́ tí àwọn ni a fẹ́ lò ní èní láti fi kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́. Alhaji Pasuma, bisimilahi.
Ẹni tó ń rọrẹ́ tí òwe sẹ́bọ̀ ìrọ̀bì sí ẹ.
Allahu Akbar.
Èèyàn fẹ́ ní ìfọ̀rọ̀ láyé ń bí o.
Alhaji Pasuma, níbi tẹ́ ti sọ pé èèyàn ò fẹ́ ní fọ́rọ̀, bàbá, kí ni tẹ́ rí ń bẹ̀? Ẹ̀yàn ọ̀nà náà fún wa kó yé wa.
Àfi ká gbé sáàtì lókè kókó ayọ̀ máa mi.
Allahu Akbar.
Aráyé burú ti ṣe ta nínú ọ̀gbọ́n.
Bàbá, aráyé burú, aráyé burú lóòótọ́. Níṣẹ́ là ń gbádùn lẹ́kṣọ̀ tẹ́ ń ṣe fún wa. Aráyé burú. Bàbá, ẹ tẹ̀síwájú, bismillah.
Aráyé burú ju ṣe ta lọ. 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 Wọ́n tètè mọ pọ́ńtọ́ ni wọ́n ń sọ.
Allahu Akbar.
Aráyé burú ju ṣe ta lọ. Ọmọ èèyàn burú ju ṣe ta lọ.
Alhaji Pasuma Alabi, ẹ ṣeun gidi gan. A rí lè gbádùn wáàsí tí ẹ ṣe fún wa ní èní. Olúwa á jẹ́ kí a rí yín pẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàdúrà fún gbogbo àwa fáǹsì yín pátápátá kárí ayé. Ẹ ṣàdúrà fún wa níwọ̀nba ráńpẹ́.
Ìkú máa. Ìkú máa pa láàánú mi ìdílé ìpàdé o. Ìkú máa pa láàánú mi ìdílé ìpàdé o.
Ẹ ṣeun o, ikú náà nípa ẹ̀yin náà o. Ó dàbọ̀.